Ọwọ́ tẹ arákùnrin akọrin ẹ̀mí kan tó gé orí ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ti tẹ akọrin ẹ̀mí kan, Tìmílẹ́yìn Àjàyí, lórí ẹ̀sùn pé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó sì gé ẹ̀yà ara rẹ̀. Salome Enejo, ẹni tí í ṣe ọdún 24 tó jẹ́ agùnbánirọ̀ nílùú Àbújá, ni wọ́n fura sí pé Àjàyí fẹ́ lò láti fi ṣe ètùtù ọlà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, Rahman Nanse, ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé àwọn olùjọ́sìn kan ní ọwọ́ tẹ Àjàyí lágbègbè Ozoro tí ó pààlà pẹ̀lú ìlú Àbújá àti Nasarawa o. Àwọn olùjọ́sìn náà ló fura pé ara Àjàyí kò balẹ̀, tí ìrìn rẹ̀ sì mú ìfúnra lọ́wọ́. Bí ó ṣe dúró sí ẹ̀bá odò, ó tún gbé báàgì kan lọ́wọ́ nínú èyí tó gbé orí ọmọbìnrin náà sí. Nanse fi kún pé wọ́n dóòlà ẹ̀mí afurasí náà nígbà tí ọwọ́ tẹ̀ kí àwọn aráàlú má bàa lù pa nígbà tí wọ́n bá orí ènìyàn nínú báàgì tó gbé dání. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ṣáájú, àwọn olùkọ́ ẹ̀kọ́ Bíbélì àti òǹkàwé ìjọ Caleb Umaru ṣàlàyé pé ọ̀kan nínú àwọn ọmọ ìjọ náà ló fura sí Àjàyí lẹ́bàá odò níbi tó dúró sí. Ọmọ ìjọ náà ní ara rẹ̀ kò balẹ̀. Ọmọ ìjọ náà ló pe àwọn ọmọ ìjọ yòókù nígbà tí wọ́n rí Àjàyí pẹ̀lú báàgì lọ́wọ́ rẹ̀ níbi tó dúró sí lẹ́bàá odò, tí ó sì ju báàgì náà sínú odò. Àti fẹ́ parí ìsìn ní dédé aago 11 àárọ̀ kí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé. Ọ̀gbẹ́ni Victor ló yọjú lásìkò tó ń gbàdúrà lọ́wọ́, tó sì kófìrí pé Àjàyí rìn tìfura tìfura, pé ìrìn rẹ̀ mú ìfura lọ́wọ́ lẹ́bàá odò níbi tó dúró sí. Bẹ́ẹ̀ la pe arákùnrin wa pé ẹ jẹ́ ká lọ wo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí. Bàtà máa fi débẹ̀, ó ti ju báàgì náà sétí odò. Bá a ṣe fa báàgì náà yọ la rí pé orí ọmọbìnrin ló wà níbẹ̀, kó tó di pé a pe àwọn ènìyàn láti bá wa mú, tá a fi pe àwọn ọlọ́pàá láti wá gbé lọ. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.